Ẹ mà ǹlẹ́ níbẹ̀ yẹn o nílé lóko, ẹ sì kú dédé àsìkò yìí. Hello everyone, it's Aderonke again. I hope your day is going well. Today I'll be addressing another AfroLatinidad song for Ògún. This one is from Cuba. Onílẹ̀ Ààrẹ Ìrè. I found the song on Facebook. I had never heard it before, so I have a video of it too that I'll show you. Onílẹ̀ Ààrẹ Ìrè. Onílẹ̀ Ààrẹ Ìrè.
Canto para Ogún. Onílé, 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 arere mariwo, Ogun bambara cheche. Onílé, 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 arere mariwo, Ogun bambara cheche. Onílé, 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 arere mariwo, Ogun bambara cheche. Onílé, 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 arere mariwo, Ogun bambara cheche. Arere mariwo, Ogun bambara cheche. Mariwo, Ogun bambara cheche. Arere mariwo, Ogun bambara cheche. Baba Ogun arere, peye si o wa niye. Baba Ogun arere, arere o wa niye. Baba Ogun arere, Ogun arere, peye si o wa niye. Baba Ogun arere, Ogun arere, peye si o wa niye. Baba Ogun arere, arere, peye Baba Ogun arere, arere o wa niye. Baba Ogun arere, Ogun arere, arere o wa. Baba Ogun arere, arere, peye Baba Ogun arere, arere o wa niye. Baba Ogun arere, arere, peye Baba Ogun arere, arere wa. Baba Ogun arere, arere, peye Baba Ogun arere, peye si o wa niye. Baba Ogun arere, arere, peye Baba Ogun arere o wa niye.
There are two songs in that rendition, so I'm just going to do one. The first one, and it sounds like this. Onílé, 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 arére mariwo, Ògún bámbálá jẹjẹ. Onílé, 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 arére mariwo, Ògún bámbálá wéde. Onílé, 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 arére mariwo, Ògún bámbálá jẹjẹ. You know, so that's how it goes. It's short and sweet. The first word, I was torn. Is it Onile or is it Onile? Because it could be both. But since there's Are there, Onile is most fitting. Onile won't be wrong. That makes sense in Yoruba. But Onile is what it is. As you know, with Lukumí, the tonal value of certain letters are lost, so it's Onile. And that's said four times. Onile, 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 Onile. So that's four times. And then Arere. So anytime you hear Arere in songs for Ògún, Arere is what it is. Mariwo. I don't think this one is actually Mariwo. I think it was probably Ariwo. That's my theory. I could be very, very wrong. Mariwo is associated with Ògún, of course. We would say Àfínjú irúnmọlẹ̀ tí ń sán màrìwò ọ̀pẹ. You know, yeah, Mariwo is associated with Ògún. How do I translate Àfínjú irúnmọlẹ̀ tí ń sán màrìwò ọ̀pẹ? Màrìwò ìṣàrà Ògún yagba yùgbù. The deity that straps the mariwo around them, or like around their waist, or the dapper, I don't know if dapper works, but the dapper deity that wears the mariwo. The mariwo is associated with Ògún, so I can see how that would have become mariwo. But as far as context, I don't know like if mariwo would work here, But there's that. And then Baba Alagbede. In some renditions, like in that one, the lead singer who was saying something along the lines of Ala Cheche, people who were singing the chorus were saying Alawede. So you'd hear both, but it's Baba Alagbede anyway. It's Alagbede. So that's pretty much it for the part of that rendition that I'll be translating. Onile, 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 Ààrẹ Mariwo or Ariwo, we'll see when we break it down. Ogun, Baba Alagbede. That's the song. So let's see what that means, and then we can go from there. Oni Ile, Onile, it's two words combined. Oni, the one who owns or the one who has, could even be the one who sells. You have it, and that's why you can sell it. It's in your possession and it's available for you to give out. That's why you can sell it. So, Oni, Onigbale, Oni boli, Oni whatever you sell, that also works for the one who sells, just so you know. But the one who owns or the one who has. And then Ile is the land, the one in charge of the land, Onile. Ààrẹ is president. Yeah, the one who presides over. So president of Ire. Ire is a place in Ekiti. Ire Ekiti. In the video that I made, actually not before now, it was quite a while ago, like several weeks ago, and I'll try to attach it. I touched on Ire a little bit and how like Ogun even got there in the first place, because Ogun was not from there. It was journeying and he was tired, and he, at least based on verbal accounts, and he went there and he sort of became an influential figure in Ire and still is to this day. So president of Ire, Mariwo, palm fronds, and then Ogun, or Ariwo. Ariwo can be, depending on the context, it can be the shout of, it can be the noise of, exclamation about, the shout of anyway. Then Baba is the father, can be used to refer to a man. And then Alagbede, the blacksmith. So now we have two options as far as translation goes. We can say the one who owns the land, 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 the president of Ire. These are the palm fronds of Ogun, father, the blacksmith, or the one who owns the land, times 4, president of Ire. This is the shout of Ogun, father, the blacksmith. For context, I just think there's not much here to support like the Onile, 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 Arere. I don't know how that... You find that sometimes when you're trying to sing certain Lukumí songs, like by pronouncing them the West African way or the Yoruba way, they don't work as far as rhythm goes. So, Arere, Mariwo, Ogun Baba Lagbede. I don't know if Mariwo really, really works. It's not senseless, but I don't know if it really, really works. But if it was Arere, Ariwo, sort of like this is the shout of Ogun, father the blacksmith, especially since you're saying Onile, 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 Arere, we are shouting your name or we are proclaiming your name. This is the shout of Ogun, father the blacksmith. This is a version that makes sense to me. Again, neither is senseless, but this makes more sense. Onílẹ̀, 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 arẹ́rẹ́ mariwo, Ògún bàbá lágbẹ̀dẹ. Onílẹ̀, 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 arẹ́rẹ́ ariwo, Ògún bàbá lágbẹ̀dẹ. You can choose whichever you prefer between the two. I like ariwo, but you can say mariwo. So yeah, that's the song.
If you have any questions, please don't hesitate to ask. Thank you for watching and for your time and for your support. And I'll see you in the next video. Enjoy the rest of your day and bye for now.
Ṣakí nílé Ògún òrọ̀kìn àgbẹ̀dẹ òrọ̀ bàbà. Ṣakí nílé Ògún òrọ̀kìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ayé ló ń fẹ́ arógun mọ̀ ṣo ni ọmọ adáàdókin ni ọmọ ní kí wọ́n ṣe nírè gbàjọ́nà ní mo lolúfẹ́ ọ̀ní oko ojoojúmọ́ ní mú dẹ́sùn wọn lọ. Àìkí wọn nífẹ̀ẹ́ ọ̀ní ọgbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ orí ọba kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀tá bẹ̀rẹ̀ bọ̀ wọ́n mú ní ṣe. Ògún gbà mí lákàyè ọ̀sìn ìmọ̀lẹ̀ àpẹ́sìkìtì bá rìn àìmọ̀lẹ́ gbà á yànjú òkìkí lówó adùn ó bá ṣòwò pọ̀ ogún lòun ó gbè mí àfi bí mo bá ṣojo. Ǹjẹ́ ogun tòró kèé bọ̀ aṣọ kí ló mú bora aṣọ náà ló mú bora ẹ̀wù ẹ̀jẹ̀ ló wọ̀ lákàyè ṣègbègbè mi kí n lè mọ̀ ọlọ́kùnrin aláwọ̀ lẹ́rìí pàǹgbẹ́rù ọmọ ọ̀dọ̀ àgbà.